October 28. Your husband once said.
Nígbà tí ọkọ mi wà láyé, Gárúbà mọ̀ wò ó, tá bá jókòó, máa sọ fún mi pé, "Ah, Adúkẹ́, ó yá, súnmọ́ bí, jókòó báyìí, ṣe báyìí."
Ṣèkí ló laṣọ.
Haúsá ló lówó.
Múlíká mú mi kórè. Mo Bọ́lájí gbé mi débi ayọ̀. Arahim Afro-Caribbean Cash and Carry. Kí ni mo pè é?
Àrà nǹkan kẹsà.
Your husband once said.
Ọkọ tèmi lórí àwọn ọmọ ẹ̀, ó ń sọ oríṣiríṣi pé ká ṣètọ́jú wọn, wípé torí bàbá òun náà ṣètọ́jú òun.
Ṣèkí ló laṣọ.
Haúsá ló lówó.
Múlíká mú mi kórè. Mo Bọ́lájí gbé mi débi ayọ̀. Arahim Afro-Caribbean Cash and Carry.
Àríàmú Àríkànsáré.
Your husband once said.
Nígbà tí ọkọ mi wà láyé, ó like mi, èmi náà like ẹ̀. Ó ti ń wà tasí tẹ́tẹ́lẹ̀, ibo ṣe là lórí dé, a lọ sí oko. Oko tá a lọ yẹn ní ó fi là kó àrùn sóòkì kéjìpódò olóògbé. Mo wálé, èmi kẹ̀dẹ̀ jókòó, mo ń ṣáájú rẹ̀. Òun tọdún 5 ló fi ṣe tó ti kú nísìn, ó dọdún 13.
Ṣèkí ló laṣọ.
Haúsá ló lówó.
Múlíká mú mi kórè. Mo Bọ́lájí gbé mi débi ayọ̀.
Ara yìí mi, ara yìí mi, orúkọ bàbá mi tẹ̀ ni.
Ta ló ń jẹ́ Múlíká? Ta ló ń jẹ́ Bọ́lájí? Ṣèkí ló laṣọ.
Haúsá ló lówó.
Ṣùgbọ́n má gbàgbé pówó náà ni Ṣèkí fi raṣọ. Ẹ̀bùn yòówù téèyàn bá fún ẹ, máa dúpẹ́ torí pé Ṣèkí ló laṣọ.
Ó dàbíi pé ó fẹ́ ní àrùn ọpọlọ báyìí ṣá.
Lọ́jọ́ tẹ̀ bá rówó rà.
Ó máa lo máàkù.
Ṣùgbọ́n ẹnìkan wà tí mo fẹ́ kẹ́ ẹ gbórin ẹ̀. Ìkan nínú ọmọ yín ń jàyè ní ẹgbọ́n gbà tó wà láyé, káwo bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀dí sórin ẹ̀. Ta lẹ́ni Ilé tó sáré lọ́tún lọ́sì, ilé tó ṣakitiyan lórí ẹ̀, táwọn ẹgbẹ́ ń sọ pé tó o bá ní ilé ò pé, ìyẹn ní pásìkò kan sì ń bọ̀ tó jẹ́ pé wọ́n kọ́ ló máa gbénu ilé yẹn. Ìyẹn ní pé eré tó sá láti kékeré, ìyẹn ní pé gbogbo akitiyan wo yòówù tó bá ti ṣe, àsìkò kan sì ń bọ̀, àwọn kan ló máa máa jàǹfààní ẹ̀. Ilé kan la wà yìí níjàyè, àbí màmá ló kọ́lé yìí? Bàbá tó kọ́ ti lọ. Ìyẹn ní pé gbogbo ohun tó ń sáré ṣe lónìí, nígbà tó bá lọ tán, àwọn kan ló máa wúlò fún. Wá jókòó kó rò kí ló wá ń fi àsìkò tiẹ̀ ṣe. Ṣé àwọn tẹ́lẹ̀dá wọn ń sùn sínú ilé yìí ṣán máa ṣépè ní àbọ̀ máa ṣàdúrà? Ẹ káàbọ̀ sórí ètò yìí lónìí. Olóhùn agbérin tó ń fa gbogbo etí mọ́ra ṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀. Katsina títún dé o, Alátàndá tún ti gbéṣe ẹ̀ dé lórí ètò yìí lónìí. Múlíká múmi kórè, Mobọ́lájí gbémi débi ayọ̀. Bàbá kan wà ní ìlú Abẹ́òkúta, onírùngbọ̀n yẹ́wúkẹ́. Bàbá kan sì wà tá a kà nínú ìwé Ògbójú Ọdẹ nínú Gbòòrò Olódùmarè tó ń jẹ́ onírùngbọ̀n yẹ́wúkẹ́. Múlíká múmi kórè, Ọmọbọ́lájí gbémi débi ayọ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa lónìí. Bí a ṣe ń bá yín lọ, àwọn olólùfẹ́ wa tún ti ránṣẹ́. Màmá, ẹ máa gbọ́, ẹ tiẹ̀ kọ́kọ́ wá gba nǹkan àwẹ̀ náà pẹ́ tiẹ̀ kọ́kọ́ yọjú sí wa. Obìnrin kan tí Ọlọ́run mọ̀ rà rẹ̀ sí àpò méjì, ṣẹ́yìn náà rí pé ó kún dáadáa.
Obìnrin tó fún wa lóúnjẹ, oúnjẹ ò ní wọ́n lé ẹ̀. Ìlú òyìnbó tó wà yẹn, ó máa délé láyọ̀. Ebi ò ní pa ẹ́, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní febi pa ẹ́ lágbára Ọlọ́run. Ọkùnrin tálọ́hún mọ̀ tó fún wa lówó nǹkan àwẹ̀, ní agbára Ọlọ́run, nínú oṣù Ramadan tá a wà yìí, ò ní ṣìṣe o, O ò ní ṣílẹ̀ tẹ́ o, o ò ní gbégun eléegun lágbára Ọlọ́run.
Ìyá mi, ẹ tún gbé eléyìí. Eléyìí ní MMG, MMG láti USA.
MMG, ẹ ṣe àdúpẹ́ o. O ò ní làkísà kẹ́yìn aṣọ o, o ò ní sunbúkà kẹ́yìn ilé o.
Kíní kan wà táwọn ọmọ òde òní máa ń ṣe, tèmi náà ti ṣe. Wọ́n pè ní "somebody once said". Ẹ wo màmá, àwọn ọkọ yín kọ́ bó náà wà?
Ọkọ ti pàfùrọ̀ ọmọ.
Ẹ̀yin ń kọ́?
Ah, ọkọ ti lọ.
Ẹ̀yin ń kọ́?
Ààrẹ, ọkọ ti lọ.
Màmá, ẹ̀yin kò ẹ jọ ẹlẹ́ja ni yín tẹ̀kẹ́ kiri ẹja yín lọ, ẹ fẹ́ jálẹ̀ ẹ fẹ́. Ẹ ṣe bẹ́ẹ̀ jalè yín ti gbé tẹ̀yìn ta yìí. Ẹ kí ló wá dé tí ẹ pẹja yín tì? Ẹ ṣàlàyé bóyá jẹ́ fún mi.
Ọdún 13 yẹ ọkọ mi ti kú tí wọ́n dára gbogbo wọn kìtìrì. Mo ń gbẹ̀yà láwìn ni. Ẹ bá kàn rí gbá lórí wa, ẹ má sọ wípé bóyá ó jẹ́ bákan. A ò lè jálè adẹ̀lẹ̀ dọ̀kọ́ bá ṣe wà yìí pẹ̀lú ọmọ tá a bí. N tó ṣẹlẹ̀ gan nìyẹn.
Don't judge the book by the cover. That is one of the reasons I keep telling you to be watching this program. Màmá, torí pé wá gbọ́gbọ́n fún yàn kan lẹ ṣe wá dúró.
Ah, mo ti mọ̀ pé ẹ ń ṣàánú aláàánú lóore ni. Ọlọ́run á ṣe iná lóore.
Ó dà, ẹgbẹ́ja yín wá. Mo ń bọ̀rọ̀ kan bọ̀ mà. Mo ní wọ́n máa ń ṣe kíní kan sìn tó ń pè ní one set. Màmá, kí lẹ lè rántí ń pa ọkọ yín? Ọ̀rọ̀ wo lọkọ yín ń sọ tẹkàn máa ń rántí? Your husband once said, Yorùbá ní kẹ́ fi sọ o.
Èmi ò tí ẹ gbé yìnbó.
Ó yá.
Ṣé o, ọkọ tèmi lórí àwọn ọmọ ẹ̀, ó ń sọ oríṣiríṣi pé ká ṣètọ́jú wọn, wípé torí bàbá òun náà ṣètọ́jú òun.
Your husband once said.
Tó ẹ ṣe àdúpẹ́. Ṣe é rí gbogbo ń tẹ̀ sọ yìí déédéé náà ni. Ọkọ tèmi ó máa ń ṣàánú mi. Ọkọ mi.
Wọn kì í sọ pé bọ́ síbí já.
Ẹ wọ́n ló yá ká.
Màmá, your husband once said.
Ah, ẹ ṣe. Nígbà tí ọkọ mi wà láyé, Gárúbà mọ̀ wò ó, tá a bá jókòó, máa sọ fún mi pé, "Ah, Adúkẹ́, ó yá, súnmọ́ bí, jókòó báyìí, ṣe báyìí, ṣe kinní kan." Àjọ máa ń ṣeré bẹ́ẹ̀ ṣó ti yé.
Gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ìwọ ọkùnrin tó ń wò mí lásìkò yìí, nígbà tó bá lọ tán, kí làwọn ìyàwó ẹ̀ máa máa rántí ń pa ẹ̀? Gbọ́ màmá ìbóye dárúkọ ọkọ ẹ̀. Wọ́n dárúkọ ọkọ wọn, wọ́n dárúkọ ọmọ, wọ́n dárúkọ tiwọn. Kí lẹ porúkọ ọkọ yín?
Gárúbà àmọ́ o.
Àwa sọ pádùkẹ́.
Àdùkẹ́.
Your husband once said.
Àdùkẹ́, súnmọ́ bí sẹ́jẹ́ ká ṣeré, bá mi tọ́jú ilé mi, kí ló ṣe ẹ́, báwo ni ó ṣe rí, má fi ilé mi sílẹ̀. Ó tún máa ń sọ bẹ́ẹ̀, má fi ilé mi sílẹ̀ o, mo lè ṣíwájú ẹ, o lè ṣíwájú, má fi ilé mi sílẹ̀ tí n bá ṣíwájú ẹ.
Níbo ni Gárúbà yẹn wá wà báyìí?
Ah, ó ti di olóògbé.
Ẹ jẹ́ ká ṣe dáadáa o. Your husband once said.
A ní ọlọ́bẹ̀ ló nọkọ, ọlọ́bẹ̀ ló nọkọ, àwẹ̀ ni ọlọ́bẹ̀ ló nọkọ. Màá ní ọkọ mi èjì mi àbí ayọ̀, èmi náà ṣebẹ̀ tó dáa fún ẹ.
Ìbejì lọkọ tí.
Bẹ́ẹ̀ ni sà. Màá ní máa ṣebẹ̀ tó dáa fún ẹ, ò ní fi wò ta, nítorí tí n bá dùn ẹ́ nú, wàá máa rántí ilé lásìkò nígbàkúùgbà.
Your husband once said.
Nígbà tí ọkọ mi wà láyé, ó like mi, èmi náà like ẹ̀. Ó ti ń wà tasín tẹ́tẹ́lẹ̀, ibo ṣe là lórí dé, a lọ sí oko. Oko tá a lọ yẹn ní ó fi là kó àrùn sóòkì, àrùn kìíní tó ń lọ sókè tó ń lọ sódò fún ọdún 5, kéde pé ara rẹ̀ kéde pé ó dolóògbé. Mo wálé, èmi kẹ́dẹ̀ jókòó, mo ń ṣáájú rẹ̀. Òun ọdún 5 ló fi ṣe tó ti kú nísìn, ó dọdún 13 tí mo ń kó kárábìtì lórí ọmọ. Mo ti ráyè ọkùnrin gidi, ọkọ gidi ni.
Màmá, ẹ gbà, ẹ bá mi gbàdúrà fún MMG.
MMG, wàá ṣoríire. Ẹ ìlú òyìnbó tó wá wà yẹn, wọn ò ní fẹsẹ̀ ṣáájú wálé lágbára tọlọ́run. Iṣẹ́ àṣepé báyìí ló máa ṣe lọ́hùn, ò ní ṣàṣedànù.
Mélòó ni wá báyìí? One, two, three, four, five, six, seven. Ah, kábíyèsí Ọlọ́run, igun méje yẹn náà ló kọ́kọ́ pè yìí. Gbogbo obìnrin tó ń dá sétò yìí, ẹ ní sopọ̀ ọ̀sán gan. Ọkọ ò ní kú mọ́ yín lórí, ẹ dẹ̀ ní mọ sàárè ọmọ. Ó yá, ẹ bá ń fún wọn ní ìrẹsì àwẹ̀ tó kún dáadáa lórúkọ obìnrin kan tọ́lọ́run mọ̀. Múlíká mú mi kórè, mo Bọ́lájí gbé mi débi ayọ̀. Ta ló ń jẹ́ Múlíká? Ta ló ń jẹ́ Bọ́lájí? Báwo ló ṣe mú mi kórè? Báwo ló ṣe gbé mi débi ayọ̀? Lọ́dọ̀ bàbá onírùngbọ̀n yẹ́wùkẹ́ lórí òkè gogoro tó wà ní Kútọ̀ ní Abẹ́òkúta. Mo Bọ́lájí mú mi débi ire, Múlíká ó mú mi débi ayọ̀. Ọkùnrin kan tọ́lọ́run mọ̀, òun ló ní fún àwọn 10 àti fún bàbá kan lánàá, ó kẹ́yìn mẹ́sàn-án. Ẹgbà tíyín nìyẹn. Ṣẹ́yìn ti gbowó? Ṣẹ́yìn ti gbà?
Mo ti gbà.
Bàbá mi, ọkùnrin lẹni tó rán mi iṣẹ́ yẹn, Mo fẹ̀yìn ṣe kò kárí ẹ̀. Ẹ bá mi gbàdúrà fún.
Ọkùnrin tí Ọlọ́run mọ̀ kọ́lọ́n kó gbé wọn lékè gbogbo àwọn ọ̀tá pátápátá. Máì ká ṣẹ̀ṣì tí ó máì ká ṣẹ̀ṣì dànù ọlá títú bẹ̀rẹ̀ alájọwọ́ ọlọ́ọ̀lá yìí náà tẹ́nàkà.
Bàbá, lórúkọ ọkùnrin kan tó ń jẹ́ MMG, ọkùnrin yẹn lòun ti ń wètò mi tipẹ́ láti bí ọdún 3. Ó ní ṣùgbọ́n ṣẹ̀wọ̀n òun kóun máa dá sí ni. Ọkùnrin yìí wá send 100,000 sí mi níjẹta. Ó tún fún ọ ní 100,000 níbì kan tí mo ti lọ ṣètò nìbàdàn. Ó ní aṣọ ní kí n rà, kí n tún fáwọn èèyàn lówó. Mo wá ń bẹ Ọlọ́run nínú àánú ẹ̀ kọ́lọ̀ ń daṣọ àṣírí bòun náà. Bí èèyàn bá wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń wòyàn, tó ń fowó sórí ètò, ó yẹ ká máa ṣàdúrà fún wọn. Kọ́lọ́n kó gbàdúrà gbogbo wọn. MMG, thank you very much, I appreciate you. Àti gbogbo àwọn tó ń dá sétò yìí, wọn ò ní gbé ẹ sórí social media wàá tọrọ owó fún. Múlíká mú mi débi re o, Mọ́bọ́lájí gbé mi débi ayọ̀ lọ́dọ̀ bàbá onírùngbọ̀n yẹ́wùkẹ́ lórí òkè gogoro ní Kútọ̀. Kí ló dé tí bàbá fi rùngbọ̀n lẹ̀? Ṣé Ọlọ́run ló ní kán má gẹrun wọn ìgbọ̀n wọn ni tínúgbẹ́ fi kún, irùngbọ̀n fi kún látẹnu bàbá désàlẹ̀? Nígbà tí mo lọ sí ìlú kan tó ń jẹ́ Òkè Gbó, níbi tó ti ṣe ìwé ògbójú ọdẹ nínú igbó Olódùmarè, bàbá kan wà ńbẹ̀ tó ń pè ní bàbá onírùngbọ̀n yẹ́wùkẹ́ lórí òkè gogolo. Bàbá yẹn jókòó síbẹ̀ báyìí. Mo ti wọnú igbó yẹn gangan rí ní nǹkan bí ọdún 3 sẹ́yìn. Mọ́bọ́lájí mú mi débi ire o, Múlíká gbé mi débi ayọ̀. Bàbá, ẹgbà MMG rèé.
MMG, ẹ ṣé, mo dúpẹ́ o. Olúwa máa ràn yín lọ́wọ́ o. Olúwa máa wà pẹ̀lú yín o. Olúwa ò ní dójú sí yín o.
Ẹjọ́ ìyá mi, ṣẹlẹ̀ tó fún yín lóúnjẹ yẹn ní Arahim Afro-Caribbean Cash and Carry. Kí ni mo pè é?
Àrà nǹkan kàṣà.
Ìyá mi, ẹni tó fún yín lóúnjẹ yẹn ní Arahim Afro-Caribbean Cash and Carry.
Caribbean Cash and Carry.
Arahim Afro-Caribbean Cash and Carry.
Ara yín kàṣíyà kàṣíyà.
Eh?
Àríàmú Àríkànsáré.
Arahim Afro-Caribbean Cash and Carry.
Àríàmú Ankari.
Arahim Afro-Caribbean Cash and Carry.
Arahim Àtúnlókanrì. Arahimi, Arahimi, orúkọ bàbá mi tẹ̀ ní Rahimi.
Eh?
Rahimi orúkọ dáàdì mi.
Mama Esma, ṣẹ́yìn kọ́ mo rí ń jẹta ń bẹ̀ yẹn? Ẹ̀yin ni ẹ máa bọ̀, mo ń bọ̀ o. Ní ìgbà tí mò ń ṣètò ní ọjọ́ Sunday pẹ̀lú obìnrin tí Ọlọ́run ti kẹ́rí tó wá di ẹni tó ń dín kàràtà, olórin mùsùlùmí tí gbogbo ayé ti mọ̀, tí ṣòro wá dé tó di ẹni tó ń dín àkàràtà lẹ́gbẹ̀ẹ́ títì. Mò ń ṣètò lọ́wọ́ lọ́jọ́ yẹn ni màmá yìí dé. Ẹ rántí bí mo ti yín dànù.
Ẹni mò ń disturb nígbà mò ń pe ẹnìkan.
Ìdí ni bí tí n bá ti wà lórí àléfà yìí, kì í ṣeré. Mo máa ń ṣe bíi pé mo lè dákẹ́ nígbàkigbà, má dẹ̀ jí ìfẹ́ tó rán mi. Ṣùgbọ́n tí n bá ti gbé ní yọ̀bọ́kẹ́, Ọlọ́run tí mò ń polongo abínú ní gbogbo ìgbà, mo máa ń lé mi kọ́ ni mò ń ṣàánú èèyàn bí kì í ṣe Ọlọ́run. Lọ́jọ́ yẹn mo rántí, mo ní, "Ah, ẹ̀ ń disturb mi màmá, kí ló dé? Ẹ máa lọ jáde," àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ wa ní ṣé kò ń fi bẹ́lẹ̀, mo ní yọkù o, ṣùgbọ́n mo mọ̀ pé ó máa lẹ́kọ̀ọ́ bọ́. Màmá yẹn ò tún torí yẹn. Kí ló wá dé tẹ́ tún rí mi lénìí, tẹ́ tún wá tẹ́ wò pé bókú máa fún wa lówó náà, ó kú lè tì wá dànù?
N ò rò yẹn.
Torí àwọn kan máa ń sọ pé ọ̀rọ̀ ẹnu káàsì ò dáa. Oní mùsùlùmí tó ń dín kàràtà, ẹwẹ́ tó yọ lọ́ọ̀kan. Ṣe bọ́dọ̀ tí mo ṣì ń sọ rèé, báwọn kan tiẹ̀ ń gbàwẹ̀, mo gbọ́dọ̀ dẹ lókòwò. Èmi mọ ohun tí mò ń sọ. Ṣé ẹ̀mẹ́ntẹ́ ń wò ní èmi gan kò ń yé mi. Mò ń sọ̀rọ̀ alákàrà lọ́wọ́, mò ń rí màmá yìí lálákàrà kan wá yọ bá mi iṣẹ́ gbogbo ẹ̀. Èló ní gbogbo àkàrà yìí? Ẹ gbà, ẹ bá ń gbàdúrà fún Alhaja Sekinat Lawal.
Alájà Sekinat Lawal, iléeṣẹ́ yìí ò ní jóná. Bẹ́ẹ̀ ṣe ń ṣàánú yìí, ẹ̀yin náà aráàánú gbà o, ẹ̀ ní táwọ́ náà lágbára Ọlọ́run, ẹ̀dẹ́lẹ̀ lè rí.
Ẹ gbà, ẹ ní Arahim Afro Caribbean Cash and Carry.
Ah, ààrẹ Afro Cash and Carry, iléeṣẹ́ tí náà ní jóná. Ẹ̀ má lọ rẹ̀, ẹ̀ má bọ̀ rẹ̀ o, ọkọ̀ ọ̀bọ̀ ní ṣáyín lẹ́sẹ̀ o.
Sórí gbogbo àkàrà yìí ni mo fẹ́ rà, mo sì máa ra lórúkọ sister mi kan láti Austria. Ta ló mọ Adéjòjò ń bí? Ṣé ẹ mọ̀ pé bàbá mi nìyẹn ṣá? Ìyẹn ni pé àwọn tó mú ẹ ní kékeré, ó sì lè wúlò fún wọn tó bá dàgbà. Ìwọ ni kó ronú ibi tó ń rìn sí àtàwọn tó ń bá ṣe. Àwọn tá à ń bá ṣe ń dìtámì ohun tá a máa rí.
Àwọn tá à ń rìn mọ́ determine tó máa ṣẹlẹ̀ sí wa. Múlíká mú mi kóre, ọmọ Bọ́lájí gbé mi débi ayọ̀. Gbogbo ìwọ tó ń wò mí lásìkò yìí, ẹnìkan tó máa mọ̀ tí gbèsè ayé á fi yí padà, Ọlọ́run ajé orí. Kí Ọlọ́run wọlá inú oṣù tá a wà yìí àti èní jẹ́ Jímọ̀ kejì nínú oṣù Ramadan. Gbogbo ìwọ tó ń wò mí káàkiri àgbáyé, o ò ní dolówó àná, o ò dẹ̀ ní fọlápìtàn.
Ẹ ò màmá ní wowó tí a mi ná, ẹ ò màmá ní fọlá pìtàn láéláé.
Ẹ̀yin ìyá àbèjì, ẹ bọ́ báyìí, ẹ bá mi wẹja fún wọn tán máa sè mọ́bẹ̀ lálẹ́ ká sanwó ẹ̀. Ta ló tún bíbejì?
Onínúure ló ń bẹ́dùn.
Onínúure ló ń bẹ́ dun. Ó yá, ìyá àbèjì, ẹ̀yin náà ẹ bọ́ síbẹ̀. Asnati ló kówó fẹ́lẹ́po, Aláàjì ló kówó fọlọ́rọ̀rọ̀. Màmá kan wà mẹ́ẹ̀ tó ń ta àkàrà, Sídíkàtù Báńgbèlú. Ó ti lé ní 40 years tí ìyá ẹ̀ ti ń ta àkàrà. Elépo làwọn ń tà. Arábìnrin kan wà ń bí ìyẹn ṣẹ̀ bẹ̀rẹ̀, olórin mùsùlùmí tí gbà yí padà fún tó dẹni tó ń dín kàràtà. Máa gbọ́ ó retí orin kan tóbìnrin yẹn máa ṣe láàrin ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Ó ń lọ stúdíò, ó máa ṣorin kan, ìwọ náà á gbọ́. Kasnati ló kówó fẹ́lẹ́po, Aláàjì ló kówó fún tani? Olóròró. Mò ń bọ̀, ṣẹ́yọ kan ló kù ní kò wá sẹ́ja mọ́, ẹja méje péré ló kù. Lẹ́yìn méje yẹn kò sí mọ́. Ẹ gbé báyìí, ẹ gbé ẹja yẹn báyìí. Mo máa ń sọ pé gbogbo ìgbà tí n bá ń ṣiṣẹ́ yìí, mi kì í fara ṣe. Màmá ẹlẹ́ja tí mo pè yìí, tí mo ti kọ́kọ́ ní ẹ máa lọ ṣe bẹ́ẹ̀ ń tajà, tí màmá yẹn ní ṣe mo mọ condition tó ń wà, ẹ máa gbọ́ o. Mo wá ní mo fẹ́ ra gbogbo ẹja tó wà nù báyà yìí. Mélòó ni gbogbo ẹja yẹn kù?
Méje. Méje.
Mo ní ṣé kò wá sí mi ìmọ̀ rárá ni? Ó ní kò sí. Méje. Tẹ́ ẹ bá rántí, àwọn méje ni mo kọ́kọ́ fún lówó ń bí ń gbẹ̀rẹ̀ o. Ó wá ṣẹ́kù ẹja méje. Èmi wá ní kán fún èèyàn mẹ́ta lẹ́ja, ẹnìkan tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀ mo ṣẹ̀ mú wọ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ pọ́n sọ fún mi pé àwọn méjèèjì yẹn náà gbọ́dọ̀ gbẹja ni? Ohun tó ń sọ nìyẹn, tó ráwọn ni ẹnì gbé wá fún. Ṣùgbọ́n èmi tún sun sọ́dọ̀ ẹnìkan, àṣé àwọn tí ò gbẹja náà, àwọn tó wà níbí náà máa gbẹja. Màmá, ẹ sọ pé ẹ máa ń gba àwọn ẹja ta ni?
Mo gba àwọn eléyìí náà gan ni.
Èló lẹ á fi ń gbà á?
Ṣé èyí mo fi ń gbà 6,000 ni mo gbà ìlàjọ.
Ó dáa.
Nígbà tí rówó làárín máa gbà làjọ.
Èló ní ìlàrin?
Ṣé ìlàrin 6,000, 11,000 mọ́kànlá rẹ̀ ìlàrin.
Kábíyèsí o.
11 ní ìlàrin.
Kábíyèsí o. Màmá ẹlẹ́ja tí mo pàdé ń jà yìí, tèmi ní kó padà tó ló ń tajà, tó ní ṣé mo mọ ohun tó ń bá òun fira ni. A máa fún yín ní ₦50,000.
Ah, ṣé ṣé Ọlọ́run á tún fi ṣe o. Ẹ̀rọ láàánú ẹ̀rọ àánú gbà o. Ṣé o, ṣé mo dúpẹ́ o. Ṣé gan o.
Àwọn pè ní 6,000. Màmá yẹn ní kò sí owó táwọn lè máa fi tajà. Wọ́n ní táwọn bá tiẹ̀ máa gbà bóyá 11,000. Ẹ dìde. Bí ètò yìí bá fún ọ ní 50,000, ṣe rí pé ibi tá a gbìn sí ó wù. Afáà kan ló sọ̀rọ̀ kan, ó ní sórí gbogbo oore tó kàn ń pín kiri fáwọn èèyàn yẹn, ó ṣe ṣùjọ kó o ṣe fẹ́ nìkan. Ó láwọn tó fún yẹn lè bú ẹ o. Ó ní ṣùgbọ́n má wo bẹ̀. Ó ní ṣùgbọ́n ṣorẹ́ nìkan tó ṣe fún yẹn, bí ládàá ẹ bá ti ń bá ẹ, ó ti tó.
Oore wẹ́wẹ́wẹ́ tẹ̀ ń ṣe yẹn náà dá o. Wọ́n mo rọ̀ wá ẹ irúṣẹ́ tá a fi pin fẹ́yàn 10 tó bá láǹfààní àti kàn ṣe láàrin èèyàn méjì, jẹ́ káwọn yòókù ó bú ọ. Sọ́ra àwọn tí wọ́n ti ní impact nínú ayé wọn yẹn, àwọn gan padà máa fún yàn. Tábà sóore ẹja ṣe ẹ̀kún oore.
Àtìgbà tí mo ti gbọ́rọ̀ àfáà yẹn ni ronú mi ti ń yàtọ̀. Ṣùgbọ́n mi ò ṣá lè force àwọn tó ń fún wa lówó pé báyìí ló gbọ́dọ̀ fún wa. Ẹni tá a bá fún 5,000 Nàìjíríà ń sìn, pẹ̀lú bí nǹkan ṣe lọ yìí, tó bá ti yọ iye kan bẹ̀, kò sí nǹkan kan mọ́. Ṣùgbọ́n tó fún yàn 5,000 náà téèyàn ò ṣiṣẹ́ fún, ṣé yàn ò ní kí? Bá a ṣe ń sọ pé ìlú le tó yìí náà, 5,000 sì po ẹ̀gúsí náà. Torí ìdí èyí, màmá, 50,000 ni mo fún yín. Mo fún yín lórúkọ obìnrin kan tó jẹ́ pé ẹ̀mí àkànní kò fún mi lówó. Ó wá pè mí lánàá, ó ní káàsì, mo ti send owó kan sí yín o. Ó ní bẹ́ẹ̀ bá jáde, bọ́kàn yín bá ṣe ṣe. Èmi náà wá níwọ̀n Ọlọ́run jẹ́ kóbìnrin tún rápẹ̀rẹ̀. Ó ti ṣèkan rí nígbà kan, ó rí eléyìí tó tún ṣe ìkóra pẹ̀rẹ̀, kó má tó pọ̀ ọ̀sán gan, kó má wowó tì. Àǹtí mi kan láti Austria, lórúkọ ẹ̀ ni mo ti fún yín ní ₦50,000. Àǹtí mi kan láti Austria, lórúkọ ẹ̀ mo ti fún yín. Màmá ẹlẹ́ja méje níjà ìyọjà alẹ́. Èmi sì kó ìrèké méje fún wòlíì kan lẹ́nujọ́ mẹ́ta yìí lọ́jọ́ bí wọn.
Àṣé mo sì máa rẹ́ja méje. Nígbà tí Jésù wà láyé, wọ́n ní kí àwọn ọmọ ẹ̀yìn lọ mówó wá, wọn rówó. Jésù wá ní kán lọ sínú omi, ó ní wọ́n á pa ẹja, ó ní nínú ẹja yẹn kí wọ́n là á, ó ní wọ́n á bówó ń bẹ̀. Ìyẹn ní pé gbogbo ìwọ tó ń dá sétò yìí, ní gbogbo ọjọ́ ayé ẹ pátá, owó ò ní hàn ẹ́. Ẹ gbàdúrà fóbìnrin kan, àǹtí mi kan láti Austria. Austria, kí ni mo pè é?
Láti Austria. Àǹtí mi kan láti Austria, a máa rí ṣe o, kò ní rélẹ̀, gbogbo ọmọ rẹ̀ a máa gòkè, gbogbo tó ń fẹ́ báyìí ló máa máa rí o, kò ní rí wàhálà o, kò ní rí wàhálà, gbogbo arúgbó rẹ̀ báyìí á dalẹ̀ o. Ìtọ́ bá dẹ̀ ti kú, Ọlọ́run á dẹ̀lẹ̀ fún òkú rẹ̀ lọ́rùn, á ní rí wàhálà o. Ẹ̀yin tẹ́ ń kiri náà, ẹ ò ní rí wàhálà o.
Ó yá, your husband once said.
Àǹtí mi láti Austria, ó ṣe, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Ó ṣe gan.
Ìyẹlẹ́ja Ẹ jẹ́ yọ̀ǹda yín kẹ́ ẹ rà kó pọ̀, Ọlọ́run á dẹ̀ fèrè sí i. Àǹtí mi láti Austria.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n mú kàn ẹ́ lọ torí pé ẹ ti gbé kí n kó gbogbo.
Ah, irú ìyàwó rèé, ewúrú obìnrin yìí, ẹ wo ohun tó ń jẹ́ ìṣòtítọ́. Ṣe rí ilé ayé báyìí? Obìnrin yẹn ní kò dá kí n tún mú kan tó kù lọ, ẹ ti fún mi lówó ti lé. Ìyẹn ní pàwá tún máa fún lówó 10,000 fún un tó ṣe yìí. Ohun tó ń jẹ́ ìṣòtítọ́ nìyẹn. Ẹ gbàdúrà fóbìnrin kan, ọ̀la lọ́jọ́ òbí ẹ̀, Fausat Martins, ẹ tún máa gbẹgbẹ̀rún 10,000. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún ẹbẹ́, tó bá ń wètò yìí máa kọ́gbọ́n. Ṣebí tó bá jẹ́wọ́ ní sìn wàá rò pé ó tún ti jèrè, wọ́n ti gbójú owó, wọ́n ti gbèrè, wọ́n tún wá sọ fún wa pókù kan. Àwa náà ń jẹ́ kán mọ̀ pé ìṣòtítọ́ tó ń ṣe yẹn ó lérè. Mólíká ó mú mi débi ré o, mo Bọ́lájí gbé mi débi ayọ̀.
Fausat Martins, ó ṣe o, láti ìlú òyìnbó, ń ṣọjọ́ òbí, igba ọdún ọdún kan lágbára Ọlọ́run, gbogbo ọmọ rẹ̀ aṣoríire, wọn náà aṣoríire, ò ní rí wàhálà, wọn ò ní wá ìpadà sàbẹ́kúta lágbára Ọlọ́run, ọlá rẹ̀ ó máa ròkè sí o lágbára Ọlọ́run. Ẹ̀yin náà tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀ yìí náà, ẹ máa lọ rẹ̀ máa bọ̀ rẹ̀, ọkọ̀ ọ̀bàdà kò ní ṣáyín lẹ́sẹ̀ o, mọ́tò kò ní pa yín sójú ọ̀nà.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà. Now, ẹ̀yin ìyá mi tẹ́ ẹ̀gbẹ́jà yín dà, àwọn tí ò rẹ̀ jagbàdà, ó yá, ẹgbà yín náà ṣàdúrà fọlọ́jọ́ bí Fausat Martins, ẹ tún máa gbowó, ó ń ṣọjọ́ bí.
Kàrámọ̀lẹ́kùn Fausat Martins, òǹṣọ́jọ́ ìbí báyìí, igba ọdún ọdún kan ni o, àìmọye ọdún wàá ṣe láyé o.
Fáúsátù Mákì, gbọdún ọdún kan ni ọjọ́ ìbí ẹ, ayọ̀ ló máa jẹ́, òní jáde lékú lọ́wọ́.
Ọlọ́run ó sọ yín níbí o, Ọlọ́run ó dààmú yín sí o, ẹ ní rí wàhálà o, ẹ ní rí dààmú o.
Fausat Martins, igba ọdún ọdún kan ni o, ìtẹ́ ẹ̀ ṣe yìí ẹ̀ ní fi ṣàṣemọ́, igba ọdún ọdún kan ni lágbára Ọlọ́run, gbogbo ìdáwọ́lé yín ó máa máa yọrí sí rere.
Fausat Martins, ẹ kú ọjọ́ ìbí o, igba ọdún ọdún kan ni, ẹ̀ṣọ́ ọdún tó pọ̀ o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Fausat Martin, happy birthday to you. Ọ̀pọ̀lọpọ̀ ọdún wàá ṣe láyé lágbára lọ́dọ̀ Ọlọ́run, wọn ò ní ròkú ẹ̀ wálé o.
Èló ni alákàrà powó àkàrà ẹ̀?
7,000.
Èló ló pè é?
7,000.
Mélòó ni ẹja màmá kù? 7,000. Ọ̀nà mélòó lẹ wá dì sí?
Ọ̀nà mẹ́ta.
Àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, gbogbo ìwọ tó ń gbé ètò yìí ò ní mọ̀ nira. Torí mo pàdé obìnrin yìí lọ́nà ìyanu, mò ń sọ̀rọ̀ àkàrà lọ́wọ́ ló gbàkàrà dé, tí obìnrin kan ní báwọn rántí àwọn òkú òun, tí mo pàdé obìnrin kan tó ń tẹja. Ẹlẹ́ja tí mò ń rò pé owó lọ́wọ́lọ́wọ́ tí mò ń bú lẹ́lẹ́ja ní báyìí òun ṣe rí rèé. Nígbà tá a máa wo iye ẹja tó kù lórí igbá ẹ̀, ó jẹ́ja méje. Alákàrà gbé tiẹ̀ dé. Mo ní mo fẹ́ ra gbogbo àkàrà tó wà lórí igbá ẹ̀, èló lówó àkàrà ẹ? Gẹ́gẹ́ bí ohun tó sọ, bóyá òótọ́ àbírọ́ mi ò mọ̀, ṣùgbọ́n ohun tó sọ ni pé 7,000. Méje ni. Ìgbà tó máa pín àkàrà náà, ló bá pín àkàrà sọ́nà mẹ́ta. Ìyẹn ni pé wọ́n máa ń dín kàrà ọmọ 40 ọdún, wọ́n ń dín kàrà ọmọ 30 ọdún, wọ́n ń dín kàrà ọmọ 50 ọdún. Gbogbo ìwọ tó ń wò mí káàkiri àgbáyé, wọn ò ní dín kàrà ẹ báyìí. Ó pé.
Àkàrà náà ní 7,000, ó wá lé sí ilé mẹ́ta fúnra rẹ̀, àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́. Ìnira tó mú kéèyàn máa sáré kiri látojú kan sí ojú kan ò ní jẹ́ tiẹ̀. Gbọ́, kò sí bí ìlú ṣe lè le tó, àwọn kan máa rí tí wọ́n ṣe. Lára wọn ni mo wà. Kò sí ohun tí mo fẹ́ tọ́lọ́run ò fún mi. Èmi fúnra mi, mo fẹ́nu ara mi pé ohun tí mo fẹ́. Èmi náà ti gbénu yàrá kan rí nígbà tí nǹkan le. Mo ti ṣe video club rí, mo ti gba àwìn ìrẹsì ìràìrí lọ́dọ̀ obìnrin kan tó jẹ́ yàrá Ràṣídá. Màá ní yàrá Ràṣídá, ẹ korúkọ mi lẹ̀ o, bóyá tó bá máa tó Sátidé màá rówó san o. Èmi yẹn náà rèé o, ni mo wá dẹni tó ń pín ìrẹsì kiri. Kì í ṣe ìrẹsì lásán àtowó, kì í ṣowó lásán àti ohun tó pọ̀. Èmi tí mò ń gbàwìn ìrẹsì lọ́dọ̀ ya Ràṣídá ń jẹun tuntun rèé o. Kódà ẹ bá mi sọ fún ya Ràṣídá pé mò ń wá wọn. Àsìkò ti tó báyìí láti sun oore tó ṣe fún mi. Nígbà míì tí n bá jẹ gbèsè lẹ̀, ìyá Ràṣídá ní, "Bọ̀dá Kásì, ẹ máa lọ, mo mọ̀ pé kò tíì sí ni." Níbo ni ìyá Ràṣídá wà? Ẹ bá mi wá ìyá Ràṣídá ní jẹun tuntun o. Níwájú ilé ìyá alágbòdo, nígbà tí mò ń gbé jẹun tuntun, gbogbo àwọn tó bá ti ní pàtì láyé mi ni mo fẹ́ máa rántí nínú tọ́lọ̀ ń fún mi báyìí. Tó rà àmọ́ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la, ó ṣeé ṣe kó jẹ́ ọmọ àwọn yẹn máa wà nípò kan tí wọ́n bá rántí pé lásìkò kan Katsina títí nípa láyé òbí wọn rí, wọ́n á ṣe fọ́mọ tèmi náà. Kí ni wọ́n ń ṣe lónìí? Ṣé òun ṣiṣẹ́ ọjọ́ ọ̀la lẹ̀ ni? Mò ń wá ya Ràṣídá o, ya Ràṣídá tó ń tà rẹsì ní jẹun tuntun, tó máa ń tàwọn ìrẹsì fún mi nígbà yẹn. Bí ìbọn máa bọ̀ wá testify sọ̀rọ̀ yẹn.
Ìyá Ràṣídá onírẹsì níjẹun tuntun, ọjọ́ ti pẹ́, ó ti pẹ́ gan-an. Inú yàrá kan la wà ńgbà yẹn. A máa ìgbà mi ó máa pè níṣẹ́ ní wá jẹun ni, a ní kò sówó, ẹ máa bọ̀, ẹ wá jẹ, ẹ máa fún mi lówó létà. Ní ìjẹun tuntun, ọjọ́ yẹn ti pẹ́ gan-an nínú yàrá kan.
Bá mi ṣàdúrà fún àǹtí mi kan láti Austria, ó ń ṣèrántí àwọn òkú wọn, gbogbo òkú wọn pátá. A máa dọ́bù owó àkàrà yẹn fún yín ni, bẹ́ẹ̀ mi ṣe ní ṣe nìyẹn. So àǹtí mi kan láti Austria tó ń ṣèrántí àwọn òkú wọn, kọ́lọ́mbà àmúṣàdá bá wọn. Àwa ti sanwó àkàrà fún wọn, bó bá ṣe fẹ́ pin, ó dọwọ́ tiẹ̀.
Àti tó ń ṣe sàárà láti Ulster, àdúrà yín máa gbà ó. Ọlọ́run máa bá yín táwọn òkú yín sáré fẹ́ re o. Ẹ ní ṣe lásán o, ẹ dẹ̀ ní ṣiṣẹ́ àṣejẹ, ẹ ní iṣẹ́ àṣedànù. Ọlá aláwọ̀láwà lápáta.
Ètò yìí ni wọ́n ń pè ní ètò Katsina Sugar. Ètò yìí bẹ̀rẹ̀ ní nǹkan bí ọdún 4 sẹ́yìn. A fẹ́ celebrate ọdún kẹrin in another dimension. Má gbàgbé pé àmì Ọlọ́run máa ṣí mọ́ṣáláṣí tó bá di May 3rd and 5th. Àmì Ọlọ́run nínú àwọn àfáà táyé mọ̀ tó ní mọ́nì àti àgbékalẹ̀. Àmì Ọlọ́run a máa ṣí mosque yẹn ní May 3rd and 5th. Ọjọ́ kẹrin oṣù kẹrin tún wá lọ́jọ́ òbí àmì Ọlọ́run. Ọjọ́ yẹn gangan ni ètò yìí máa pọ́dún 4. Èmi máa ń wà àmì Ọlọ́run lórí íńtánẹ́ẹ̀tì. Àfi bọ́n ṣe pè mí lẹ́nujọ́ mẹ́ta yìí, ìjọ́ tàmí Ọlọ́run gan pè mí, mi ò lè sùn. Ìyẹn ni pọ́lọ́ ń gbé nǹkan fún mi táwọn àfáà kan rí. Ọlọ́run má sọ mí dẹni àná. Ṣùgbọ́n ẹnìkan wà tí mo fẹ́ kẹ́ ẹ gbórin ẹ̀. Ìkan nínú ọmọ yín ń jà ní ẹgbọ́n gbà tó wà láyé, káwo bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀dí sórin ẹ̀. Tálẹ́ ní.
Bí o ṣe ń gbórin yẹn, ìwọ ń jó sí, ṣùgbọ́n wá ronú lórí kinní kan. Àwọn ọmọ tó jẹ́ ọmọ ẹni tẹ́ni ń bú, báwọn bá ń rí ṣáwọn náà àjò sí ni. Ìwọ olùgbọ́ mi tó bá ń wètò yìí, máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Mo ń sọ fún ẹ pé gbogbo ohun tó bá ti ṣe lé ní ìtọ́jọ́ ọ̀la ni o. Nígbà tí bàbá yìí àtàyìn lọmọ wúrà jọ ń fàwọ́ sí ńbẹ̀, ṣùgbọ́n èébú tán búngbà yẹn làwa ń jó sí yìí o. Ṣùgbọ́n béèrè kan wá rè kí ló dé tí ọ̀tẹ̀ wà láàrin àwọn olórin náà? Àwọn wo ló ti gba aṣọ ń bì? Mo fún yín láṣọ yẹn lórúkọ Sekinat Lawal, nínú àwọn alájà tí wọ́n máa ń dá sí ètò àbárẹ́ni tó ń jẹ́ Sẹ̀kí ń bí. Ẹ́ Kí lẹ ẹjọ ẹ́?
Ọmọ tèmi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ tèmi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ máa bọ̀, ọmọ tí wọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Aṣọ tí mo wá fún àwọn ó wá yàtọ̀. A máa tún fún yín lówó lórúkọ obìnrin kan tó ń ṣọjọ́ òbí, Alájà Martins. 10,000 lẹ máa gbà.
Alhaja Sekinat Lawal, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ fanahu mọ̀nkánú aliya, òkè òkè lọ́wọ́ máa lọ o, ọlẹ́rìí rẹ̀ Fausat Martins, Ọlọ́run wọlé orúkọ tiẹ̀ náà, èrè ló ń jẹ́ bẹ́ẹ̀, Fausiya, èrè. Ọba tó ní kó o máa rí èrè nínú èrè náà ló ná yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ó máa jèrè títí lọ́jọ́ alẹ́ ni, o ò ní ṣẹlẹ́yà. Wọn ní Fausat Martins, wọn ní ẹ tún fún wa ní owó pẹ̀lú ògo Ọlọ́run. Fausat Martins, ó fún wa lórúkọ ẹ, ó kú ti Sekinat.
Torí báyẹn ń sọ̀rọ̀ yẹn, wọ́n ń sọ bí wọ́n tún retí mi ni. Fausat Martins ó fún wa lówó, wọ́n tún ti ń retí mi. Ọ̀rẹ́ mọ́ bẹ́ẹ̀ mi ti kúrò lọ́dọ̀ wọn ti pẹ́.
Sekinat, ó ṣe àṣírí ó máa bò, ó ní ṣẹlẹ́yà.
Torí pé Ṣẹ̀kí ló laṣọ.
Fausa ló lówó télọ̀.
Ṣùgbọ́n bàbá tún rán mi létí pé ọ̀gbẹ́ni ti fún mi láṣọ owó télọ̀. Bàbá, ẹ̀yin lẹ fún mi ní inspiration yẹn, bẹ́yìn lẹ fún mi láṣà tuntun yẹn, àṣà tuntun tẹ́ tún fún mi yẹn, màá sanwó ẹ̀ fún yín. Ṣẹ̀kí ló laṣọ.
Fausa ló lówó.
Ṣùgbọ́n má gbàgbé pówó náà ni Ṣẹ̀kí fi raṣọ. Ẹ̀bùn yòówù téèyàn bá fún ẹ, máa dúpẹ́, torí pé Ṣẹ̀kí ló laṣọ. Ẹ gbádùn ẹ̀.
Fausat ọlọ́jọ́ bí, ó ṣọ̀pẹ́ ọ̀pẹ́, ó ṣojú ẹ̀mí ẹ̀, Ọlọ́run ó dọ̀mẹ́ sí o, ò ní rí bàjẹ́, ò ní ráburú, ò ní lọ́kọ̀ tó rí kan, àṣírí ó máa bò ó.
10,000 ni mò ń fún wọn lórúkọ lọ́jọ́ bí Fausat Martins. Ṣẹ̀kí ló laṣọ.
Fausa ló lówó. Sekinat, àdúrà máa gbà, ọwọ́ ẹ̀ máa ròkè, Ọlọ́run ní relẹ̀, Ọlọ́run ara láàánú sáwọn ọmọ ẹ̀ tó ń gbẹ̀yìn báyìí.
Fausa ọlọ́jọ́ bí rè, 10,000.
Ọlọ́jọ́bí.
Fausat Martins.
Fausat Martins ọlọ́jọ́bí, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ìlàyé gbígbọ́ ọdún ọdún kan ni Ọlọ́run á dá ọmọ tẹ́nẹ̀sì.
Ṣèkì ló laṣọ, Fáúsá lówó ló. Ṣèkínátù ò ní pàdé àgbákò, ò ní jáde lérè kú lọ́wọ́ o, atẹ́bùrú kò ní fẹ́ lu ẹ̀. Fáúsá tù wá máa rí ṣe ọlọ́jọ́ bí lágbára ọlọ́gbà ọdún kan ọdún kan ní lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ ò ní domi o, ò ní rí wàhálà, ò ní dààmú, ò ní ká gbogbo ṣọdún o.
Gbogbo ohun tí ẹ fà láàfíà kó jọ, máa jẹ́ kó wọn tà tẹkúntẹkún. Zuli jalali wali kirami, máa jẹ́ fìnira lólé ayé o.
Agboolé wo rèé?
Alákà.
Agboolé wo nìyẹn?
Alùbàtà.
Ṣé Jàì náà ni? Ẹ ìwọ tó jọmọ Jàì tọ́lọ́run ọba kẹ́, mò ń fẹ́ lè sọ fún ẹgbẹ́ máa rántí àwọn èèyàn tó fi sílé. Ìwọ tó ti pa létí, ìwọ tó ti fi àwọn màmá yìí sílẹ̀ tipẹ́, tó ń sọ báwọn màmá bàbá ẹni kò sí ìtókùn ẹ pẹ̀lú wọn. Mò ń sọ fún ẹgbẹ́ kó rántí wọn o, kó rántí wọn o, kó rántí wọn o. Agboolé Alákàá, agboolé Ọlọ́dẹ, agboolé kílẹ̀ pé kẹta, bólá lùbàtà yẹn wà, Alákàdá, Ọlọ́dẹ̀dà. Ó dáa, ẹ jẹ́ ń lọ sálákà.
Má yọwọ́ lọ́rọ̀ yín, má fi tìǹà yín, má padà lẹ́yìn yín o, kó sì má fàdán.
Ẹ dúró, ẹ̀yin ọmọ yẹn dà, ẹ máa bọ̀. Mò ń sọ̀rọ̀ kan fún yín. Mo ní ṣe rí tí n bá ń ṣètò yìí, kì í ṣe pé mò ń ṣeré. Nígbà tẹ́ ẹ dárúkọ agboolé mẹ́tẹ̀ẹ̀ta, èwo mo ní ká wá? Ǹjẹ́ mo pé mo ti wọnú agboolé yìí rí ṣá, tí mo wá ń béèrè pé báwo lọ́n ṣe ń ṣe àmọ̀? Ọjọ́ tí mo wá yẹn ni mo rí ọmọbìnrin kan. Sórí ọmọbìnrin tí mo rí yẹn, mò ń wo ìpèníjà tó wà, ṣùgbọ́n ọjọ́ yẹn tó ráàfi sí mi lọ́kàn láti sọ̀rọ̀ nípa ẹ̀. Mo rí màmá ẹ̀ dúró ń bí, kódà obìnrin yẹn gan ló mú mi wọlé kí n wá wo bọ́n ṣe ń ṣe apẹ lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni mo rántí o, ọmọbìnrin yẹn rèé, mo rí lọ́jọ́ yẹn. Ṣe rí ohun tó ń jẹ́ Ọlọ́run báyìí? Ní nǹkan bí oṣù kan sẹ́yìn, Ni mo ti ń pàdé àwọn kan tí wọ́n ní ìpèníjà ọpọlọ. Obìnrin kan mo kọ́kọ́ rí. Ọjọ́ tí yẹn ń rí mi ló ń sọ pé, "Káàsì, mo fẹ́ kẹ́ ẹ wálé wa, mo fẹ́ kẹ́ ẹ wálé wa." Mo lọ lé wọn. Kò tọ́sẹ̀ kan lẹ́yìn náà, bí ìjẹ́ẹ̀dógún, ni mo tún rí ọkùnrin kan ní Ṣàpọ́n tí mo fún lówó, ó gbà á. Wọ́n á fi gbàdúrà pé gbogbo ìwọ tó ń wò mí, ayé ò ní dẹ́ ẹ lọ́pọlọ rú. Ó dùn wò, ṣùgbọ́n kò ṣe é bí lọ́mọ. Gbogbo ìwọ tó ń wò mí káàkiri àgbáyé, Ọlọ́run ní dẹ́ ẹ lọ́pọlọ rú. Ṣòwárà tó wà ń pè yín náà, Ọlọ́run nínú àánú ẹ, ọba alára ni, kò sí ohun tí ò lè ṣe. Ẹ ó lè yí kan padà. Ohun tó bá fẹ́ ṣe, kò sẹ́ni tó lè dí lọ́wọ́. Òun ló ní atẹ́gùn, òun ló ní omi, ṣùgbọ́n kò sí bá ṣẹ́gùn ṣe lè fẹ́ tó, o ò lè bá atẹ́gùn nísàlẹ̀ omi àfi tó bá dókè. Bí atẹ́gùn ṣe ń fẹ́ tó, o ò lè bá nísàlẹ̀ omi àfi tó bá dé òkè. Ìjìnlẹ̀ ní, ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣe tí òòrùn sì ń tàn yìí, tí ẹ̀mí mi nínú gbogbo agbolé tán sọ tálákà yẹn ni. Bí mo yẹ débẹ̀ ni mo rí ọmọbìnrin yẹn. Òun ni mò ń wò lọ́ọ̀kan yìí, òun ló mú mi wọnú ilé yìí nígbà yẹn. Ṣùgbọ́n torí àfi sí mi, kílẹ̀ porúkọ ẹ̀? Kábíyèsí o, kábíyèsí Ọlọ́run. Kàbírù lèmi ń jẹ́, àbúrò mi ń jẹ́ Kàbírá. Nínú oṣù táwa yìí gan ni Kàbírá sọjọ́ bí. Màmá, kí ló ṣàǹtì gangan náà?
Ó dàbíi pé ó fẹ́ ní àrùn ọpọlọ báyìí ṣá. Kódà gan, ó ti lọ sọ́sìpítù Òkè Léwó.
Ẹ kí ló wá sọ lọ́sibítù?
Ó kọ oògùn fún wọn, ó dẹ̀ ń lò.
Ṣé ń rówó rògùn yẹn déédéé?
Á lo máàkù.
Lọ́jọ́ tẹ̀ bá rówó rà á.
Ó máa lo máàkù.
Kí ni iṣẹ́ máàkù yẹn? Wo ohun tí adẹ́ẹ̀dá dà sí àwọn lágbádá. Ṣó wá rí tìwọ́ tó ń sáré tẹ̀lé mi tẹ́lẹ̀? Ó yẹ kó o dúpẹ́. Mo ń sọ fún ẹ látàárọ̀, mo ní tó bá ń wètò yìí, Ọlọ́run ò ṣètò yìí pé ká kàn ṣeré, kò ṣe ní pé ká kàn máa há owó. Kí ló dé tóbìnrin yìí ń sunkún? Sọ̀rọ̀ mi ni.
Ọ̀rọ̀ yẹn Ọ̀rọ̀ tí ẹni yẹn nígbà tó ní tóun bá rówó rògùn, wọ́n máa lo máàkù fún un.
Ẹ́? Ṣó orílẹ̀ ayé o, ṣó orí pọ́tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ tí n bá wá ní pé bílè tó fẹ́ parí sí tèmi yé mi. Bẹ́ẹ̀ ni. Kí lorúkọ yín?
Kàbírá.
Ọmọ ẹ̀ ń kọ́?
Ó ti lọ school.
Ọlọ́run aláàánú olórí ọ̀fẹ́, bá wa mú àlàáfíà padà sára Kàbírá. Sórí bẹ́ẹ̀ tiẹ̀ tọpẹ́. Ọmọ tó yẹ kó máa mú oúnjẹ wá fòbí, òbí wa ń sáré kiri torí tiẹ̀. Bóbi ò bá rówó láti rògùn, á lo má kú. Pé kí ni ká ti gbọ́? Ọmọ tá a ṣe wàhálà tá a bí, ó ṣe wá dọmọ tá a máa rí tá a máa ní kí leléyìí. Ṣùgbọ́n síbẹ̀ òbí gbà fọlọ́run. Gbogbo ìwọ tó ń wò mí káàkiri àgbáyé, lára iṣẹ́ tí wọ́n tún gbélé wa lọ́wọ́ rèé o. Kàbírá lágbolé Alákàá ní Jàì ní Abẹ́òkúta. Kàbírá, èmi ń jẹ́ Kàbírù. Kí lèmi ń jẹ́?
Kàbírù.
Èmi ń jẹ́ Kàbírù, ìwọ ń jẹ́?
Kàbírá.
Èmi ń jẹ́ Kàbírù, ìwọ ń jẹ́?
Kàbírá.
Ọkùnrin lèmi, kí ni ìwọ?
Obìnrin.
Ọlọ́run á fún yín ní àlàáfíà. Ọlọ́run á fún yín lálàáfíà. Lórúkọ Arahim Afro Caribbean Cash and Carry àti obìnrin kan tí Ọlọ́run mọ̀ tán bá mi dá sí ètò yìí. Ibi tí ètò yìí máa parí sí rèé. Mélòó lọmọ ẹ̀? Lórúkọ Arahim nìyẹn. Lórúkọ obìnrin kan tọ́lọ́run mọ̀ tán ra ráìsì àpò 2 lórúkọ Afro Caribbean Cash and Carry. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Kàbírà? Bí Ọlọ́run bá rán ẹ sí, bí Ọlọ́run bá fi sí ẹ lọ́kàn láti mú dùnnú bá nípa àwọn oògùn tí wọ́n ń rà láti tọ́jú Kàbírà, tó bá dẹ̀ jẹ́ pé o ronú nǹkan kan láti ṣe fún un, bí ẹ̀mí bá ṣe darí ẹ, bá mi ṣe. Aṣọ wa rèé, aṣọ àṣírí tí mo ní ká máa rà ni mo tún fún Kàbírà yìí, pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wètò yìí, ẹ ní ní ìhòòhò wọjà, àṣírí yín ò ní tú, ẹ ní dẹ́ni àná, owó ò dẹ̀ ní tán lọ́wọ́ yín. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Prophet Jelili Atúmọ̀ Àlá. Bàbá náà bá a dá sétò yìí nínú àwọn nǹkan tá a ti ná lónìí tí wọ́n wà ńbẹ̀. Alájà Sekina Lawal, obìnrin kan tí Ọlọ́run mọ̀, MMG láti USA, ọkùnrin kan tí Ọlọ́run mọ̀ tó fáláwẹ̀ 10 ní 5,000. Fausat Martins, ọlọ́jọ́ bíi March 23, Tí wọ́n tún ń ṣèrántí ọkọ wọn, Ọláwálé Olúbùnmi Martins, pé kọ́lọ́run kó dẹlẹ̀ fún wọn. Arahim Afro Caribbean Cash and Carry, àǹtí mi kan láti Austria, ẹ ń rántí àwọn òkú yín tó ti jáde láyé. Ọlọ́run dẹ̀ ṣe aró ní àkàrà. Gbogbo sàrà tẹ́ ṣe, Ọlọ́run á mú báwọn òkú yín. Lórúkọ ilé, lórúkọ arábìnrin kan tó ń ṣọjọ́ òbí lọ́la ní àwọn méje yìí fi máa gba ẹ̀bùn owó. Fausat Martins, Ọlọ́run ò ní fi gungun dà ẹ́ láàmú. Ọ̀rẹ́ Alájà Làbákẹ́ ni wọ́n wo ètò mi kan tí mo ṣe fàlájà, wọ́n láwọn ò mọ̀ pé eléyìí tún wà o. Wọ́n bá ní kàlájà fowó ránṣẹ́ sí mi. Èmi náà wá ń bẹ Ọlọ́run pé ẹni tí ò dá sétò yìí rí, nígbà àkọ́kọ́ tó máa dá sí, kó rápẹrẹ. Kò sí ohun méjì tètò yìí ń ṣe bí kì í ṣe kó ròyìn Ọlọ́run. Ọ̀nà tó ń gbà ròyìn ẹ̀ ló yàtọ̀. Kí lè fi yàtọ̀ sí ṣọ́ọ̀ṣì? Kí ló fi yàtọ̀ sí mọ́ṣáláṣí? Ṣe bí mo ti pẹ́ lẹ́rìn, mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo tún ti fìrí ayé wọ̀n ẹ́, mo tún sọ fún ẹ pé kò sẹ́ni kan tá a lè gbójúlé bí kì í ṣọlọ́run, pé mo ti róbìnrin rí, ṣùgbọ́n ọjọ́ tí mo rí, Ọlọ́run ò fi sí mi lọ́kàn láti ṣe nǹkan kan. Bó o bá ní ẹnìkan tó ń retí oore lọ́wọ́ ẹ̀, bí ò bá tí ì ṣe, má bara jẹ́, ó lè má ìtásìkò. Ìwọ ni kó máa ké pọlọ́run ní gbogbo ìgbà, kó o sì má sinmi lójú kan. Ọlọ́run gbàdúrà ẹ̀dá o, ṣùgbọ́n pọ̀nù wa la máa ń rò pé kò gbọ́. Sórí Ọlọ́run ṣoríire fún ṣeré fún ẹ̀, ibi tó ṣe sí nìwọ ò mọ̀. Owó nìkan kọ́ nìyàn fi ń jó lóríire. Tó o bá lálàáfíà, olóríire ni ẹ́. Bí kì bá ṣe bẹ́ẹ̀, kí ló dé táwọn kan ń lọ sáró lójoojúmọ́ nítorí oògùn tó ń rà fún èèyàn wọn? Jẹ́ kí n wá béèrè lọ́wọ́ tiẹ̀, kí ni ìwọ ń lò fọmọ tiẹ̀? Ó wá lọ́lọ́run ò ṣe ẹ́ lóore. Ó jẹ́ dúpẹ́ fàlà pé kó má jọ̀wọ́ nú ọ̀rọ̀ ẹ̀. Lórúkọ Fausat Martins, màmá, ẹ bá ń gbàdúrà fún Fausat Martins, ọlọ́jọ́bí, ọlọ́jọ́bí Fausat Martins.
Hausatu.
Martins.
Martins tó ń ṣọjọ́ òbí báyìí, kò ní í ṣiṣẹ́ báyìí o, kò ní rárùn, kò ní rágó.
Bí Ọlọ́run bá fi síwọ náà lọ́kàn láti bá mi raṣọ àṣírí nínú àwọn aṣọ tẹ́ ń ra, ìlèmí náà ti ń rí chẹ́ńjì díẹ̀díẹ̀ o. Ìwọ̀nba tán rà lénìí láti pín yẹn. Bá mi raṣọ yìí, nínú owó aṣọ yẹn lèmi náà ti ń rí chẹ́ńjì díẹ̀díẹ̀ tí mo fi ń move. Tá a bá fẹ́ gbowó ńgbà míì, ìbéèrè lọ́wọ́ àwọn èèyàn Nàìjíríà, 5,000 ló ń sọ fún wọn ní báǹkì. A máa yẹ̀ lẹ́nu pé báwo ni káàsì ṣe ń ṣe tó ná 300, 400,000 lọ́jọ́ kan. À ń fowó ra owó ni. Tó bá ń fún mi lówó kí n fáwọn èèyàn, bó o bá tiẹ̀ rántí èmi, máa bẹ́ mi náà raṣọ. Aṣọ tó ń rà yẹn lèmi náà fi ń rí dùnnú, torí mi ni Ọlọ́run lò gẹ́gẹ́ bí atọ́nà láti rí i. O ò sì lè gbé síbẹ̀ kó má rí yàtọ̀. Tó bá ń ràn àwọn èèyàn lọ́wọ́, bí Ọlọ́run bá fi ọ̀rọ̀ tèmi náà sí ẹ lọ́kàn, ràn mí lọ́wọ́. Má jẹ́ kó dìgbà tí nǹkan bá ṣe mí, má jẹ́ kó dìgbà tó lódì mi bá jáde láyé kó tó mọ̀ pé iṣẹ́ ni mò ń ṣe. Ìwọ náà ti ń wò mí láti bí ọdún 4, ó ti rí ọ̀pọ̀ nǹkan tí Ọlọ́run ti ṣe nípasẹ̀ ètò yìí. Ó ti rí àwọn kan tí wọ́n ń jíun tá à ń ṣe, tí wọ́n ń jí ṣe síbẹ̀ títí wa ò dúró. Nígbà tí ṣòro ti ẹ̀ dé ní 2020, kò rẹ̀ mí, kò sú mi, Ọlọ́run ò sì sinmi orí ẹ̀. Èrú lè má sí, ṣùgbọ́n Ọlọ́run sì wà ń bẹ̀. Mo lè má lérò mọ́, ṣùgbọ́n mo ní Ọlọ́run. Kò dẹ̀ dáwọ́ oore tó ń ṣe dúró. Má jẹ́ kó dìgbà tí nǹkan bá ṣolódì mi kó tó rántí bó yẹ kó ràn mí lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ṣe ń pariwo Sisi Quadri nígbà tó wà láyé, mélòó ni ló rántí ẹ̀? Ṣé gbà tá a bá kú nìkan ló yẹ kẹ́ celebrate wa ni? Sọ́jọ́ òbí wa nìkan ló yẹ kẹ́ máa rántí wa ni? Ṣé wọn náà lè wò ṣùṣùn kó wọjọ́ kan bọ́mọkùnrin tó tiẹ̀ ń jẹ́ kàsí, jẹ́ kí n fi sórí status mi fọ́jọ́ 3? Ṣé bóbìnrin nìwọ náà? Ó dẹ̀ mọ̀ póbìnrin ló bí mi. Ìwọ náà dẹ̀ ń fọ́mọ olóríire, ó ò ṣe jẹ́ kínú ẹ máa dùn sí nǹkan rẹ̀. Ìwọ náà dẹ̀ lè wò títí pé òkè màmá arúgbó ẹ, ó sì fẹ́ kó máa jẹ àlùbọ́sà Kàsínàtì, sì máa àlùbọ́sà rẹ sórí súyà. Bóyá kó kú mú Kàsínàtì kó lọ bá màmá arúgbó kó fún wọn ní àlùbọ́sà lórí súyà, nítorí pé Ṣẹ̀kí ló laṣọ. Fausa, Ṣẹ̀kí ló laṣọ. Ọ̀yá, Fausat Martins.
Fausat Martins ó ń ṣọjọ́ òbí, kó má fi tọdún ṣàṣe mọ́, kó má fi tọjọ́ òní ṣàṣe mọ́.
Fausat Martins ó ń ṣọjọ́ òbí lónìí, kọjú ẹ̀ kó dalẹ̀, kó má kú sọ́nà bí èéfín.
Fausatu Martin, ohun tó ṣe ọjọ́ ìbí, Ọlọ́run ẹlẹ́dàá kó jẹ́ kẹ́mi ẹ̀ gùn, kó má gùn gbòòyà lágbára Ọlọ́run. Ẹgbẹ́ ọdún ọdún kan ló máa jẹ́ fún lágbára Ọlọ́run.
Fausat lọ́sẹ̀ẹ̀sẹ̀ after ọlọ́jọ́ mi kẹ́mi ẹ̀ ṣe púpọ̀, kọ́lọ́ńdọ́ mẹ́ẹ̀sì.
Ẹ̀mí ẹ̀ kò ṣe púpọ̀ ọdún láyé, kó ṣe láàyè. Oore tọ́dún ìbá lọ́wọ́ ẹ̀ kó lékún, kó mọ́ pẹ̀dé wàràfà náà mọ́ kánà àléyà.
Fausat Martins ó ń sọjọ́ bí, kí nǹkan máa lékún, kó máa lé sí. Gbogbo àwọn tó dẹ̀ ń fún náà, orí àwọn tó ń fún náà, kó máa pèsè fún lọ́tùn, kó máa pèsè fún lọ́sì. Ẹ̀yin tẹ́ ń ṣe agbẹ́tẹ̀rù náà, ẹ máa lọ láyọ̀, ẹ máa lọ láyọ̀. Ọjọ́ ìbí tó ń ṣe 200 years a year, wàá ṣe pẹ́. 200 years a year, a year, wàá ṣe pẹ́pẹ́pẹ́pẹ́.
200 years.
A year.
200 years.
A year.
200 year.
A year. Fún wọn náà, 200 years a year.
Fáúsá ló laṣọ.
Ṣèkí ló lówó.
Mo fẹ́ kádìí ètò yìí pẹ̀lú ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ náà mo sì fẹ́ kó o gbọ́. Mo mú ọ̀rọ̀ kan bọ̀ nígbà tí mo bẹ̀rẹ̀. Gbọ́rọ̀ yìí dáadáa kó o fẹ̀mí rò. Mo ní Múlíká mú mi kórè, mo Bọ́lájí gbé mi débi ayọ̀. Múlíká pè mí ńgbà táwẹ̀ ń bọ̀, ó lóun fẹ́ pín báàgì Indomie 50, 100 kí n kó sí mọ́ṣáláṣí kiri. Mo ní mi ò ní mọ́ṣáláṣí tí mo lè kó sí, kàn kó wọ́n bá fẹ́ mi. Ló bá ní ó dáa, màá fún nínú bẹ́ẹ̀ nìkan kẹ́ lọ bẹ́ẹ̀ nìyẹn. Ìgbà tí mo pẹ́ nìyẹn, ó jẹ́ ọ̀kan lára àwọn àáfàá ńlá ta ní nílùú Ẹ̀gbá. Èmi náà ti ń gbórúkọ yẹn àríra rí. Bí mo ṣe pe bàbá náà, wọ́n ní ṣé Kasnati nìyẹn, wọ́n nínú mi á dùn láti rí ẹ. Mo dọ́dọ̀ bàbá, ń fara yí mi, inú tèmi náà dùn. Wọ́n ní ṣẹ́ mi wà lára ẹ, wọ́n rò pé ṣẹ́ yín wà lára mi. Ní ìdíwájú bàbá yìí rí, bàbá wa ní àwọn oore tó ti ń ṣe tí mo ti ń rí, Ọlọ́run ti kẹ́ o, ti ṣe oore dọ́dọ̀ ẹnìkan. Sàrá yìí tún gbàdélẹ̀ lénìí, ẹ tún wẹ́n tó yọ lọ́ọ̀kan, kí nìyẹn tún ń tà? Máa bọ̀. Ẹ wo obìnrin tó ń tà rẹ̀ sí yìí, ẹ wojú ẹ, ẹ wojú mi, kẹ́ ẹ wojú Kàbírà. Ṣáà mẹ́tẹ̀ẹ̀ta kọ́ la já 1 1. Ṣèkí ló laṣọ 200 years. Kasnati kówó fẹ́lẹ́po, Aláàjì kówó fọlọ́rọ̀ọ́rọ́ onírẹsì. Ṣe ń gbàwẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ẹgbẹ́ kan ń bẹ̀, ẹ máa lọ. Obìnrin tó ṣe léyìí, ebi ò ní pa ẹ́. Mo padà sọ́dọ̀ Kàbírà. Tẹlifóònù nọ́mbà yín dà? Ẹ pè fúnra yín. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tẹlifóònù nọ́mbà obìnrin yìí. Ìrànlọ́wọ́ tí Ọlọ́run bá fi sí ẹ lọ́kàn láti bá mi ṣe fún ìdílé Kàbírà, jọ̀ọ́ bá mi ṣe. Tẹlifóònù nọ́mbà yín, ẹ pè, èmi náà á pè.
08027971249.
Lẹ́ẹ̀kan sí i.
08027971249.
Kàbírà rèé, ó ti sọ tẹlifóònù nọ́mbà ẹ̀, 08027971249. Tó bá ń wò ó, ó ṣeé ṣe kọ́lọ́hún fi sí ẹ lọ́kàn pé o fẹ́ múràn lọ́wọ́ kan bá Kàbírà. Kàbírù ń sọ fún ẹ pé màá jíṣẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ìwọ tó jọmọ ọjà yìí, ó sì wù mí ká wo àwọn agboolé tó pọ̀. Ta ló fẹ́yìn lóyún?
Ọkọ mi.
Ẹ rí pé mo tún máa ń fẹ̀rín sí kó lè dùn. So Kàbírà ti sọ nọ́mbẹ̀ olóyún. Ẹ gbà. Obìnrin kan tọ́lọ́ mọ̀ tó ra ráìsì fún wa lásìkò àwẹ̀, ẹ ṣàdúrà fún ọ.
Obìnrin tọ́lọ́ mọ̀, Ọlọ́run á máa ràn lọ́wọ́, á máa ríṣẹ́, àṣírí á máa bo.
Múlíká mú mi kórè, mo Bọ́lájí gbé mi débi ayọ̀. Ìgbà tá àwẹ̀ ń bọ̀ ní Múlíká pè mí pé mo fẹ́ kó Indomie 100 kí n pín sí mọ́ṣáláṣí. Mo ní kò sí mọ́ṣáláṣí tí mo mọ̀. Mo ní yàtọ̀ sí bí àwọn mélòó kan. Ó ní kí n kó 50, kí n kó 50 lọ fún bàbá kan. Ìgbà tí mo dọ́dọ̀ bàbá náà, bí ìtàn tí mò ń bá bọ̀, inú bàbá dùn dáadáa, inú wọn dùn láti tẹ́wọ́ gbà mí. Ẹ̀mí tèmi náà rọ̀ mọ́ wọn. Ṣáájú bàbá yẹn ni mo ti ní bàbá kan tí mo máa ń lọ sọ́dọ̀ ẹ̀ láti bí ọdún 2. Nígbà tí bàbá yìí pé 86 years, ìjọ tí mo lọ lé wọn last, inú mi ò dùn torí pé okun yẹn ò sí ń bẹ̀ mọ́. Wọ́n ní bàbá ò lè dìde, orí bẹ́ẹ̀dì ni bàbá wà tán tí ń bá mi sọ̀rọ̀. Ọjọ́ yẹn mo ti ní wọ Ọlọ́run, níbo mo ti fẹ́ rádúgbò míì tí màá tún máa fi ara lọ báyìí? Àṣọ Ọlọ́run ti ṣe bàbá onírùngbọ̀n yẹ́wùkẹ́ sílẹ̀ lórí òkè gogoro ní Kútọ̀. Múlẹ́ká mú mi kórè o, ọmọ Bọ́lájí gbé mi débi ayọ̀. Máa retí àwọn nǹkan kan nípa bàbá yìí tí ẹ̀kọ́ tó pọ̀ tó wà ń bẹ̀. Ǹjẹ́ o mọ̀ pé o lè wà ní Nàìjíríà kó jára Canada ṣá? Ǹjẹ́ o mọ̀ pé o lè wà ní Nàìjíríà kó jára Germany? Ǹjẹ́ o mọ̀ pé o lè wà ní Nàìjíríà kó jára Dubai? Watch out fún kinní yẹn, wàá mọ̀ wípé nǹkan ju nǹkan lọ. Ṣèkí ló laṣọ.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.